At what Adam said
Ẹ wo ohun tí Ádámù tó wí
in verse 23.
ní ẹsẹ̀ 23.
And Adam said, "This is now what?
Ádámù sì wí pé èyí ni kí ni o?
What? Bone of my bones."
Egungun nínú egungun mi.
He did not say, "This is bone with my bone."
Kò sọ pé egungun pẹ̀lú egungun mi lélẹ́yìí.
Bone with my bone.
Egungun pẹ̀lú egungun mi.
When he saw the woman, he said, "Ah, egungun mi náà ni.
Ṣùgbọ́n nígbà tó rí obìnrin náà ní àhá. Ah, this is my bone.
Egungun mi rèé.
This is my
Ẹ bá mi yin Olúwa lógo."
Ẹ yin Olúwa lógo.
Do you know what? One lesson I want you to learn here.
Ǹjẹ́ ẹ mọ ẹ̀kọ́ tí mo fẹ́ kẹ́kọ́ ní yìí?
God has not told him, "This is your wife."
Ọlọ́run kò tí ì sọ fún pé aya rẹ nìyí o.
Just brought him. But as he saw her, there was spiritual discernment.
Ṣùgbọ́n bó ti rí i, àwọn ìmọ̀ye nínú ẹ̀mí kan wá sínú ọkàn rẹ̀.
That's how you know your spouse.
Tó ti mọ aya rẹ̀ gan lélẹ̀.
By spiritual discernment.
Nípa ìmọ̀ nínú ẹ̀mí.
That's how I met my wife.
Bí mo ti bá aya tèmi pàdé nìyí.
In HSC,
Ànígbà tá a wà ní HSC,
God was telling me, "That's your wife."
Ọlọ́run sọ fún mi pé wo aya rẹ nìyí.
But I didn't talk because I was still a student in the upper class.
Ṣùgbọ́n mo ò sọ̀rọ̀ mọ́. Torí pé mo sì jẹ́ ọmọléèwé. Àní ní kíláàsì àgbà.
I was going to the university.
Mo ń lọ sí yunifásitì nígbà náà.
And I left Egbe.
Bẹ́ẹ̀ ni mo sì fi Ẹ̀gbẹ́ kalẹ̀.
The two of us were in Titcombe College.
Àwa méjèèjì la wà ní Titcombe College.
I was her senior, she was my junior.
Mo jẹ́ mo jẹ́ ní mo ga jù lọ.
Praise God.
Ó jẹ́ ọ̀rẹ́ tó wà lẹ́yìn mi.
Praise God. She was my junior. Abi?
Àbí bẹ́ẹ̀ kọ́?
She knows.
Àwọn mọ̀.
So, and I left Titcombe.
Mo wá fi Titcombe College kalẹ̀.
And then I went to Zaria.
Mo wá lọ sí Zaria.
I never spoke to her for one day.
Mi ò sọ̀rọ̀ fún ọjọ́ kan ṣoṣo.
I never greeted her.
Mo ò tiẹ̀ kí rárá.
I was always going my way.
Ṣé ni mo sàn bá tèmi lọ jẹ́jẹ́?
I don't I don't even know whether she knows me too.
Èmi ò tiẹ̀ mọ̀ bóyá nǹkan mọ̀ mí.
But again, as I was at Zaria, God organized and brought her there again.
Ṣùgbọ́n nígbà tí mo wà ní Zaria, Ọlọ́run tún ṣètò ó tún gbòó náà wá sí Zaria.
Look, and that day, I still remember very clearly
Ní ọjọ́ náà, mo sì rántí dáadáa báyìí.
when we had campus crusade.
Nígbà tá à ń ṣe ìsọjí ìta gbangba ní campus.
University of ABU, Kano, from Polytechnic, Kaduna, all institutions normally come to Zaria.
ABU, Kaduna, Kano, gbogbo àwọn iléèwé gíga gíga. Wọ́n wá sí Zaria.
And I was the one that gave a powerful witness that day to crowds.
Èmi mo jíṣẹ́ ìránṣẹ́ ní ọjọ́ náà pẹ̀lú ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn.
And as I came down like this, and I wanted to buy a book, I remember Dr.
Bí mo sì ti sọ̀kalẹ̀ lórí àga wàásù tí mo sì fẹ́ ra ìwé.
Henry Jackson wanted to buy a book to mark that night. He was so excited.
Ó fẹ́ ra ìwé ní àṣálẹ́ ọjọ́ náà, inú rẹ̀ dùn gidigidi.
So as I stood, then as I was back, I saw her on the other side of the counter.
Bí mo ti dúró báyìí,
She wanted to buy something too.
Mo fẹ́ ra nǹkan, mo wá rí wọn ní òdì kejì níbi tábìlì ó náà fẹ́ ra nǹkan.
You can imagine, we have left each other for almost about one year or so.
A ti fi ara wa sílẹ̀ fún bí ọdún kan ní ìgbà náà.
And I never thought I would see again.
Mo ò tiẹ̀ rò pé wọ́n tiẹ̀ tún lè rí mọ́.
But God worked it out again.
Ṣùgbọ́n Ọlọ́run tún wá ṣe ọ̀nà rẹ̀.
So as I saw her, the thing spoke again to me and said,
Bí mo ti wá rí nǹkan náà sì tún sọ̀rọ̀ sí mi nínú.
and I didn't talk to her.
Mo ò sì sọ̀rọ̀ kankan sí Ǹjẹ́ sẹ̀ mọ̀ pé ní àṣálẹ́ ọjọ́ náà
But do you know that very night, as I went home, God sent another brother to me
bí mo ti lọ ní Ọlọ́run tún rán arákùnrin kan sí mi.
and said, "God has spoken to you concerning somebody."
Ó ní Ọlọ́run ti bá yín sọ̀rọ̀ nípa ẹnìkan.
And he told me the name of the sister.
Ó sì wá sọ orúkọ arábìnrin náà fún mi.
I said, Ṣé Àárín Ọlá lorúkọ ẹ̀?
Ó ní Àárín Ọlá, Àárín Ọlá ìsàlẹ̀.
Ó ní Àárín Ọlá kọ́ lélẹ̀.
I said this is not Àárín It's Florence.
Florence lorúkọ ẹ̀. Ìṣètò bọ́lá ń ṣe sọ fún mi nù èmi ò mọ̀.
He said this is how God told me, I don't know.
I didn't know her by that name. It was her middle name.
N ò mọ̀ pẹ̀lú orúkọ náà, orúkọ àbísọ rẹ̀ ni.
Adam was able to discern. That's why spiritual maturity is very, very important before you start thinking about marriage.
Ádámù ó lóye ohun gbogbo, ìdí nìyí tó jẹ́ pé ìdàgbàsókè nípa ti ẹ̀mí ó ṣe pàtàkì kó o tó máa rò nípa ìgbéyàwó.
So that you will discern.
Kí o bá lè lóye.
So that you will not operate under pressure.
Kó o má bàa ṣe nǹkan kan lábẹ́ tí gbọ̀ngàn.
All these biblical principles are in the Word of God.
Gbogbo àwọn ìlànà tí Bíbélì yóò wà nínú ọ̀rọ̀ Ọlọ́run.
So Adam said, "This is now, now, bone of my bones and flesh of my flesh."
Ádámù sọ pé èyí ni èyí yìí ni èyí yìí ni egungun nínú egungun mi àti ẹran ara nínú ẹran ara mi.
Put your hands together for Jesus.
Ẹ pàtẹ́wọ́ yín fún Jésù Kristi.
That is what a woman is.
Ohun tí obìnrin nílò lélẹ́yìí.
She's not bone with your bone.
Kì í ṣe pé egungun pẹ̀lú egungun rẹ.
She's the bone of your bone.
Ṣùgbọ́n egungun nínú egungun rẹ.
Bone rẹ tó ń bá bone obìnrin yẹn rẹ̀ ni wọ́n ti mú if you are the husband.
The bone of that woman is your bone.
Her flesh, her body.
Ẹran ara rẹ̀ àti ara rẹ̀.
Tó ń gbé sá tó ń gbé sá.
That is just hiding from you, that did not allow you to touch.
Tí ò fẹ́ kọ́ fọwọ́ kàn is your body. It was taken from you.
Ara Rẹ ni látara rẹ láti mú.
That's the way God wants you to look at marriage.
Bí Ọlọ́run bó ti fẹ́ kó o wo ìgbéyàwó gan leléyìí.
So discriminating against your wife is discriminating against yourself.
Kó o máa ṣe ẹlẹ́yàmẹ̀yà pẹ̀lú aya rẹ, ò ń ṣe ẹlẹ́yàmẹ̀yà pẹ̀lú ara rẹ ni.
When your wife is talking, lẹ́ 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 lẹ́, ah, èmi ló ń sọ báyẹn fún ẹ ìgbòsà.
Fọ́ létí.
Whom are you slapping?
Ta ló ń gbá létí?
Ara ẹ ló ń slap.
You are slapping yourself.
Wèrè ni máa slap ara ẹ.
It is mad people that slap themselves.
You see, when you understand this principle,
Nígbà tó bá ti lóye ìlànà wọ̀nyí, ohun gbogbo yóò yí padà nínú ìgbéyàwó rẹ.
oh, everything will change in your marriage. Your attitude will change to your wife.
Ìhùwàsí rẹ yóò yí padà pẹ̀lú aya rẹ.
Your attitude will change to your husband.
Ìhùwàsí rẹ yóò yí padà pẹ̀lú ọkọ rẹ.
You will love her the way you love yourself.
Ó fẹ́ràn rẹ̀ gẹ́gẹ́ bí o ti fẹ́ràn ara rẹ.
You will love him the way God loves you.
Ó fẹ́ràn ọkọ rẹ gẹ́gẹ́ bí Ọlọ́run ti fẹ́ ọ.
So he said, "This is the bone of my bones and the flesh of my flesh.
Ó ní èyí ní egungun nínú egungun mi. Àti ẹran ara nínú ẹran ara mi.
She shall be called woman."
Obìnrin là ó máa pè é.
She's a man with a womb.
Ó jẹ́ obìnrin pẹ̀lú ilé ọmọ.
Woman.
Obìnrin.
Because she was taken where? Out of where?
Torí pé àmújáde.
She was taken out of where?
Àmújáde láti bó o.
Talk to your wife and say, "You were taken out of me."
Sọ fún aya rẹ àbí ọkọ rẹ pé látara rẹ.
You were taken out of me. Tẹ́ sọ fún báyẹn ẹ fèsì ẹ pé you were taken out of me.
Ó yá, face me and talk to me.
My wife, ọgbọ́n, you were taken out of me.
Àmúmijáde láti ara rẹ. A mú mi jáde látara rẹ.
You are a part of me.
Mo jẹ́ ara rẹ.
Glory be to God in the highest.
Hallelujah.
So that is this issue of oneness
Ọ̀kọ́kọ́ pẹ́kẹ̀yà di odindi nǹkan yìí.
is God's concept.
Ó jẹ́ ète Ọlọ́run.
That's the way God wants you to treat your wife, the way God wants you to treat your husband.
Bọ́lọ́run ti fẹ́ kó o ṣe sí ọkọ rẹ tàbí bí ó ti ṣe sí aya rẹ gan lélẹ̀.
Have you seen anybody that is angry with himself?
Ǹjẹ́ o ti rí ẹnìkan tó ń bínú sí ara rẹ̀?
And we say, "Ìní fún ọ lówó ọ̀ní náwó.
I will not give you money.
Ìní fún ọ, ìní buy Christmas gift fún ọ.
I will not buy Christmas gift for you.
Òní rà fún rẹ̀."
He will not buy for himself.
See, The application is big, is enormous. I can't do that for you tonight.
Àwọn ẹ̀kọ́ tó wà nínú ojú tó ga wò ní lè ṣe lẹ́ẹ̀kan ṣoṣo, á máa ṣe díẹ̀díẹ̀.
But we'll progress little by little as the Lord helps us.
Bí Ọlọ́run ó ti máa ràn wá lọ́wọ́.
So I want you to see this is the kind of marriage that God will put His blessing upon.
Nítorí náà mo fẹ́ kí o rí. Eléyìí jẹ́ irú ìgbéyàwó tí Ọlọ́run ó fi ìbùkún rẹ̀ sí.
As I round up for tonight, we are just doing introduction.
Bí mo ti mú wá sí ìdánudúró ní àṣálẹ́ yìí. Àkànṣe ọ̀rọ̀ àkọ́sọ ni.
But I believe and I pray that God will water this in our heart.
Mo sì gbàgbọ́, mo sì gbàdúrà pé Ọlọ́run ó bomirin nínú ọkàn wa.
Look at verse 26.
Ẹ wo ẹsẹ̀ 26.
And God said, "Let us make man in our image, after our likeness, and let them have dominion over the fish of the sea, and over the fowl of the air, and over the cattle, and over all the earth, and over every creeping thing that creepeth upon the earth." So God created man. How? In his own image. And in the image of God created he him. Male and female created he them. Look at how God created man in his own image.
Ẹ wo bí Ọlọ́run ti dá ènìyàn ní àwòrán ara rẹ̀.
So the image of God is male and female.
Àwòrán náà, ó náà ní akọ àti abo.
It's not man alone.
Kì í ṣe pé ọkùnrin nìkan ṣoṣo rárá.
Uh-uh. It's man and woman.
Ṣùgbọ́n ọkùnrin àti obìnrin.
Do you see what God is saying here?
Ǹjẹ́ o gbọ́ ohun tí Ọlọ́run tó ń sọ ní?
So marriage is to mirror God on the earth.
Ìgbéyàwó ó náà ní pé láti fi àwòrán Ọlọ́run hàn nínú ayé.
So it's supposed to testify for God.
Ó yẹ kó máa jẹ́rìí fún Ọlọ́run.
That when people see your marriage, the way you are operating as male and female, you are operating in one. In the whole of Godhead, you have God the Father, God the Son, God the Holy Spirit. One. Then you have here, you have the husband, you have the child, you have the mother. All of them operating in one. That we are to mirror. God created marriage, family, to mirror God on the earth. So when you are not operating in oneness, you are breaking God's mirror on the earth. You can't expect full blessings of God.
Ọlọ́run dá ìgbéyàwó láti fi àwòrán Ọlọ́run hàn nínú ayé gẹ́gẹ́ bí a ti rí Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Bẹ́ẹ̀ la rí bàbá, ìyá àti ọmọ. Tí a kò bá máa jẹ́ kí ìgbéyàwó wa kó wà ní ìbámu pẹ̀lú Ọlọ́run, a lè fi àwòrán àti ìrí Ọlọ́run hàn láéláé.
From this you will see one mystery.
Láti inú nǹkan yìí, a ó rí ohun ìjìnlẹ̀ kan.
God is saying, "Let us." That's plural God.
Ọlọ́run sọ pé ẹ jẹ́ kí, ẹ jẹ́ kí.
Let us make man in our image.
Ọ̀rọ̀ èèyàn púpọ̀, ó ní ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán wa.
So, when God will create his own image, he created male and female.
Nígbà tọ́lọ́run ó dá àwòrán ara rẹ̀, ó dá Lọ́kùnrin àti ní obìnrin.
Family. So God has a purpose in his mind for your marriage.
Nítorí náà Ọlọ́run ní ète nínú ọkàn rẹ̀ fún ìgbéyàwó rẹ̀.
He wants you to mirror his likeness to the world.
Ó fẹ́ kó o fi àwòrán rẹ̀ hàn nínú ayé.
A powerful witness in soul winning.
Àwọn ìjẹ́rìí tó ní agbára nínú ìjèrè ọkàn.
So the mother side, God is both a father and a mother.
Ọlọ́run ó jẹ́ bàbá lọ́nà kan náà ló sì tún jẹ́ ìyá.
In Isaiah, he said, "Can a mother forget her suckling child?
Nínú ìwé Ìsáyà, ó ní ǹjẹ́ obìnrin lè gbàgbé ọmọ ọmú rẹ̀?
That they should have no compassion on the child of their womb?"
Tó jẹ́ pé kò ní ṣàánú fún ọmọ inú rẹ̀.
He said, "If they forget, I will not forget you."
Ó ní wọ́n ṣeé ṣe kán gbàgbé, ṣùgbọ́n èmi ò lè gbàgbé rẹ̀.
So you will see God is a mother.
A ó rí kí Ọlọ́run ìyá gan ni.
Then you look at the paternal side of God, God is a father.
Tó o bá tún wá wò ó ní ọ̀nà tí bàbá bá Ọlọ́run tún wá jẹ́ bàbá.
So the two of them join together in one, represent God. The man alone cannot be God, cannot be at the image of God. The woman alone cannot be the image of God. The two of them must come together in oneness for the image of God to be formed. And this will affect the children they will raise for God.
A ó rí kí àwọn méjèèjì ló ṣe àwòrán Ọlọ́run. Ọkùnrin ò lè dá wà láti di àwòrán Ọlọ́run. Bẹ́ẹ̀ ni obìnrin pẹ̀lú kò lè dá wà láti jẹ́ àwòrán Ọlọ́run. Àwọn méjèèjì ní láti darapọ̀ láti fi ara wọn hàn gẹ́gẹ́ bí ìrí Ọlọ́run.
Verse 28.
Ẹsẹ̀ 28.
And God did what?
Ó ní Ọlọ́run sì ṣe kíni o?
God did what?
Ọlọ́run sì ṣe kíni?
What did God do there? There in Genesis chapter 1 verse 28.
Kí ni Ọlọ́run ṣe nínú ìwé Genesis orí 1 ẹsẹ̀ 28?
He blessed
Ó súre.
them.
Ó súre fún wa.
Not he blessed him.
Kì í ṣe kó súre fún un.
Not that he blessed her.
Kì í ṣe kó súre fún obìnrin náà.
The blessing is on them.
Ṣùgbọ́n ìre náà ó wà lórí wọn.
It's on the family.
Ó wà lórí ìdílé náà.
It's on the family.
Ó wà lórí ìdílé náà.
And God said unto them.
Ọlọ́run sì wí fún wọn pé.
That's in verse 28.
Eléyìí ẹsẹ̀ 28.
And God said unto, he didn't speak unto him.
Kì í ṣe kó sọ fún ọkùnrin náà.
He said unto them.
Ó lọ sọ fún wọn pé.
And he blessed them.
Ó sì súre fún wọn.
Brethren, if you want this fivefold fullness of blessing to be made manifest in your marriage, you need to come together into one.
Ẹ̀yin ará, tẹ́ bá fẹ́ kí ìpele márààrún ìkówá sí ìmúṣẹ nínú ayé yín, ẹ ní láti darapọ̀ láti di ọ̀kan.
God said unto them, "Be fruitful."
Ọlọ́run sọ pé ẹ máa bí sí i, àkọ́kọ́ nìyí.
Number one. Number two, multiply.
Èkejì, ẹ máa rẹ̀ sí i.
Number three, replenish the earth.
Ẹ̀kẹta, ẹ gbilẹ̀.
Number four, subdue it.
Ẹ̀kẹrin, ẹ ṣe ìkáwọ́ rẹ̀.
Number five, have dominion over the fish of the sea.
Ìkarùn-ún, ẹ máa jọba lórí ẹja òkun.
You will see fivefold blessing,
A ó rí ìbùkún ìpele márùn-ún.
which is pointing to grace.
Èyí tó ń tọ́ka sí oore ọ̀fẹ́.
This number five is the number of grace.
Àmì márùn-ún ó jẹ́ àmì oore ọ̀fẹ́.
Brethren, if you want full blessing of God in your marriage,
Ẹ̀yin ará, tẹ́ bá fẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún Ọlọ́run nínú ìgbéyàwó yín, O ní láti di ọ̀kan.
you have to become one. You just have to start tonight to start working towards it.
Ẹ ní láti bẹ̀rẹ̀ ní àṣálẹ̀ kẹ́ bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ ní ìbámu pẹ̀lú rẹ̀.
If you want the fullness of the grace of God
Tẹ́ bá fẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run
to be manifested in your life, there is something about our coming together in family.
tó farahàn nínú ayé yín, Àwọn nǹkan kan wà nínú pé ká di ọ̀kan nínú ìdílé.
There is something peculiar about our oneness.
Àwọn nǹkan kan wà tó jẹ́ pàtàkì tàbí àrà ọ̀tọ̀ nínú pé ká di ọ̀kan.
It maximizes the grace of God.
Ṣe ló máa mú kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó máa farahàn.
It maximizes the blessings of God.
Ó máa jẹ́ kí ìbùkún Ọlọ́run kó farahàn.
So the blessing was on the marriage
A rí pé ìbùkún náà wà lórí ìgbéyàwó.
that becomes one.
Nípa dídi ọ̀kan.
The grace comes upon them because they were one.
Oore ọ̀fẹ́ Ọlọ́run ó wá sórí wọn nítorí pé wọ́n jẹ́ ọ̀kan.
Let me tell you, unseen, unmarvelous blessings are waiting for you.
Ẹ jẹ́ kí n sọ fún yín, ìbùkún àgbàyanu tí ò ṣe fẹnu sọ ó dúró dè yín.
For those of you that will do the will of God, that will do the word of God.
Fún ẹ̀yin èyí tó jẹ́ pé ẹ ó ṣe ìfẹ́ ti Ọlọ́run. Èyí tó máa tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run.
Maybe you have been ignoring this issue of coming together in your marriage.
Ó yẹ ẹ ti ń sá ọ̀rọ̀ pé ká jẹ́ ọ̀kan yìí tì nínú ìgbéyàwó yín.
Tonight, we should repent.
Ní àṣálẹ̀, ó yẹ ká ronúpìwàdà.
We should repent.
Ó yẹ ká ronúpìwàdà.
Those of you that just down, you look down at your wife.
Ẹ̀yin tó jẹ́ pé kàn sáà wo aya yín, ẹ kàn fẹ́nu.
Ọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ obìnrin.
Women, and you are counting their worth to be something.
And some of you, you look down at your husband.
Ẹ̀yin kan sì wà, ẹ kàn wo ọkọ yín, ẹ wò ó láwò mọ́jú.
You have to pray that God will help you.
Ẹ ní láti gbàdúrà pé kí Ọlọ́run kó ràn yín lọ́wọ́.
And if you are here tonight, you are not born again.
Tó o bá wà níbi tó o ti di àtúnbí, ibi tó o ti bẹ̀rẹ̀ gan leléyìí.
That's where you start from. You need to start from here.
O ní láti bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ̀.
And the Lord will help you.
Olúwa yóò ràn ọ́ lọ́wọ́.
Let's rise up and pray as my wife will come and lead us in prayers.
Ẹ jẹ́ ká dìde dúró láti gbàdúrà. Bí aya mi yóò ti máa wá láti darí wa.
That the Lord will help us.
Olúwa yóò ràn wá lọ́wọ́.
We will not go different ways again.
A ò ní lọ sí ọ̀nà tó lòdì mọ́.
The grace to work together, God will give it to us.
Ọ̀nà bá ò ti rìn papọ̀, Olúwa yóò fi fún wa.
The grace to love one another.
Oore ọ̀fẹ́ láti fẹ́ràn ara wa.
This prayer time is very, very important.
Àsìkò àdúrà yóò ṣe pàtàkì.
There is something that makes me come into your presence, my helper. There is something that makes me come into your presence, my helper, my helper, oh,
My helper.
My helper, oh, my helper. There is something that makes me into your presence, my helper.
Come
I want you to lift up your voice tonight.
Mo fẹ́ kí o gbé ohùn rẹ sókè ní àṣálẹ́ yìí.
You have seen how wonderful God is to us.
A rí bí Ọlọ́run ti jẹ́ àgbàyanu sí wa.
You have seen how much God loves us.
A ti rí bí Ọlọ́run ti fẹ́ wa tó.
That He doesn't want us to be alone.
Pé kò fẹ́ kí a dá wà.
He cares so much for us.
Ó tọ́jú wa gidigidi.
He doesn't want you to eat alone, sleep alone, talk to yourself alone like a madman.
Kò fẹ́ kó o máa dá jẹun. Kó o máa dẹ́kun. Kó o máa bára rẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin.
He doesn't want you to walk alone.
Kò fẹ́ kó o máa dárìn.
He created a helper for you.
Ó wá dá olùrànlọ́wọ́ fún ọ.
I want you to thank God for your spouse tonight.
Mo fẹ́ kí o dúpẹ́ fún aya tàbí ọkọ rẹ ní àṣálẹ̀.
If you are not married, thank God for the people, the person God is sending into your life.
Tí o kò bá sì ṣe ìgbéyàwó, dúpẹ́ fún ẹni tó lọ́run rán bọ̀ wá sínú ayé rẹ.
Open your mouth and appreciate the Lord.
Mo fẹ́ kí o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
That He has good thoughts concerning you.
Àpé ó ní ìpinnu tó dára fún ọ.
He has a great plan for your life.
Ó ní ìpinnu ńlá ńlá fún ayé rẹ.
Because He loves us so much.
Torí kó fẹ́ wa tó bẹ́ẹ̀ gẹ́.
He wants us to enjoy the world, the earth,
Ó fẹ́ kí ó fẹ́ kí a gbádùn ayé wa.
as He is enjoying heaven.
Àgbébọ̀ nǹkan ti ń gbádùn ọ̀run.
As we are, He's enjoying relationship with the triune God, with the Trinity.
Bí ó ti ń gbádùn àìfẹ́ pẹ̀lú mẹ́ta lọ́kan.
He wants also to enjoy relationship here.
Ó fẹ́ káwa pẹ̀lú ká gbádùn ìbáṣepọ̀ wa nínú ìní gbé ohùn rẹ sókè kó dúpẹ́.
Lift up your voice and appreciate the Lord. Children should thank God for their parents.
Ẹ̀yin ọmọ, ẹ dúpẹ́ fún àwọn òbí yín.
Single adults, thank God for your spouse, even though he has not come.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ dúpẹ́ fún ọkọ tàbí aya yín tó lọ fún bọ̀.
God has a wonderful plan for your marriage.
Ọlọ́run ní ìpinnu tó dára fún ìgbéyàwó yín.
That your marriage should mirror Him.
Pé ìgbéyàwó yín kó lè fi hàn.
That your marriage should represent Him on earth.
Pé ìgbéyàwó yín yóò sójú rẹ̀ ní ilẹ̀ alààyè.
Let's appreciate the Lord.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Maybe you have never thanked God for your wife before. You have always been complaining about her.
Ẹ̀yin tẹ́ ò tí dúpẹ́ fún aya yín. Tó pẹ́sẹ́pẹ́lẹ́ máa ń ṣàwáwí nípa rẹ̀.
You have always been complaining about your husband.
Gbogbo ìgbà ló ṣàwáwí nípa ọkọ rẹ̀.
He has never done anything good.
Ó rí pé kó ṣe nǹkan tó dára rí.
Can you see tonight that God gave you something good?
Ǹjẹ́ o lè rí ní àṣálẹ̀ kan Ọlọ́run fún ọ ní ohun tó dára?
Your wife is a helper that is suitable for you.
Aya rẹ jẹ́ olùrànlọ́wọ́ tó dára fún ọ.
She may not be perfect.
Ó ṣeé ṣe kó má pé o.
You are not perfect also.
Ìwọ pẹ̀lú ò pé.
Just appreciate God for her.
Ìwọ sá ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ.
God sent her into your life to help you.
Ọlọ́run rán an sínú ayé rẹ kó lè ràn ọ́ lọ́wọ́.
Appreciate God for your wife.
Mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún aya rẹ.
Appreciate God for your husband.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọkọ rẹ.
Ah, can you see tonight that you can never operate alone?
Ǹjẹ́ o lè rí ní àṣálẹ́ yìí pé a ò lè dá sí ohunkóhun?
You can never operate alone.
O ò lè dá sí ohunkóhun.
You are not complete without him.
O ò pé láìsí ọkọ rẹ.
You are not complete without her.
O ò pé láìsí aya rẹ.
God is a complete God.
Ọlọ́run jẹ́ Ọlọ́run tó pé.
He loves you very dearly.
Ó fẹ́ ọ gidigidi.
Thank God for your marriage.
Dúpẹ́ fún ìgbéyàwó rẹ.
Thank God for sending your spouse to you.
Dúpẹ́ torí pé ó rán ọkọ tàbí aya rẹ sí ọ.
Thank God for instituting, directing your marriage.
Ìwọ dúpẹ́ torí pé òun gan ló ṣètò ìgbéyàwó rẹ.
Because He knows it is best for you.
Torí pé mo kó ohun tó dára gan fún ọ lélẹ́yìí.
It is best for you.
Ohun tó dára jùlọ fún ọ ni.
Father, we thank you.
Bàbá, dúpẹ́ ní ọwọ́ yín.
You are so awesome.
Ẹ mà jẹ́ ẹ̀rù jẹjẹ o.
You love us very dearly.
Ẹ fẹ́ wa gidigidi.
You instituted marriage for our good.
Ẹ̀yin gan lẹ ṣètò ìgbéyàwó fún wa.
And it's not our making.
Kì í ṣe pé wa ló ṣe fún ara wa.
You know it is good for us.
Ẹ mọ̀ kó dára fún wa ni.
We bless your holy name.
Àbùkún fún orúkọ máa yín.
We bless your holy name.
Àbùkún fún orúkọ máa yín.
Those of us who are not married, I want you to begin to talk to the Lord.
Àwa tá a ti ṣe ìgbéyàwó. Mo fẹ́ kí o bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀.
That the Lord will initiate your marriage.
Pé Ọlọ́run yóò ṣètò ìgbéyàwó rẹ̀.
He knows the person that He has formed for you.
Ó mọ ẹni tó jẹ́ kó ti ṣètò fún ọ.
Pray that you are not going to miss him.
Gbàdúrà pé ò ní pàdánù ẹni náà.
That you will not miss her.
Pé ò ní pàdánù aya tirẹ̀ pẹ̀lú.
You will not pick another man's bone.
Ò ní lọ gbé egungun ẹlòmíì.
But pray for your own family tonight, your marriage.
Ìwọ gbàdúrà fún ìdílé tirẹ̀ tí ń ṣe ìgbéyàwó rẹ.
That you will not go ahead of God.
Pé ò ní ṣáájú Ọlọ́run.
Adam didn't go ahead of God.
Ádámù Kò ṣáájú Ọlọ́run.
Pray that God will give you the patience to wait for God.
Gbàdúrà pé Ọlọ́run yóò fún ọ ní oore ọ̀fẹ́ láti ní sùúrù di Ọlọ́run.
God will give you the patience to sleep so that God can work for you.
Ọlọ́run yóò fún ọ ní sùúrù láti sùn. Kí Ọlọ́run kó lè ṣiṣẹ́ fún ọ.
So that God can make your wife.
Kí Ọlọ́run kó lè
So that God can make your husband.
Ọlọ́run kó lè ti ọkọ rẹ dáadáa.
And parents, you can pray for your children in this direction.
Ẹ̀yin òbí, ẹ gbàdúrà fáwọn ọmọ yín.
Those of us who are married, I want you to talk to God tonight.
Àwa tá a ti ṣe ìgbéyàwó. Mo fẹ́ kí o bá Ọlọ́run sọ̀rọ̀ ní àṣálẹ́.
That all this feeling of "I can do it alone."
Pé gbogbo èrò pé mo lè dá ṣe wọ̀nyí.
I don't need my wife.
À, pé Olúwa tún ayé mi ṣe.
She's a fool.
À, òmùgọ̀ ni.
I don't need this man.
Mi ò tẹ̀ nílò ọkùnrin yìí.
He is stupid.
À, òmùgọ̀ ni.
That the Lord will forgive you.
Pé Olúwa kó dáríjì ọ́.
God didn't give you a stupid husband.
Ọlọ́run kò fún ọ ní òmùgọ̀ ọkọ.
He gave you his own very image.
Àwòrán ara rẹ̀ gan ló fi fún ọ.
Every husband is created in the image of God.
Gbogbo ọkùnrin pátápátá la dá ní àwòrán Ọlọ́run.
Just like every wife is created in God's image.
Gẹ́gẹ́ bí a ti dá gbogbo obìnrin ní àwòrán Ọlọ́run.
If you don't appreciate your spouse, you are disrespecting God.
Tó o bá máa rí ọkọ tàbí aya rẹ, ṣe lò bọ̀wọ̀ fún Ọlọ́run.
Appreciate God tonight.
Ìwọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àṣálẹ́ yìí.
Tell God you are sorry for doing things alone,
Mo sọ fún Ọlọ́run pé Olúwa, mo tọrọ àforíjì pé mo ń dá ń ṣe.
for not acknowledging the helper that He has given to you.
Torí pé mo ti kọ olùrànlọ́wọ́ tó fi fún mi.
Pray that the Lord will help you.
Gbàdúrà pé Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́.
That from this moment, you will allow your helper to help you.
Pé láti wákàtí ọ̀wọ̀ yìí, ó lè gba olùrànlọ́wọ́ rẹ lọ́wọ́ láti ràn ọ́ lọ́wọ́.
You that you are a helper, pray that God will help you to fulfill your role in the life of your husband.
Ìwọ tó sì jẹ́ olùrànlọ́wọ́. Gbàdúrà pé Olúwa yóò ràn ọ́ lọ́wọ́ láti sojúṣe rẹ nínú ayé ọkọ rẹ.
That you will fit in into him so that he can be complete.
Pé ó lè wọnú ìlú Kẹ́ ẹ bá lè pè é.
You will not stand alone.
O ò ní dá dúró fún ara rẹ.
You will not stand aloof.
O ò ní lọ dúró síbi ìkọ̀kọ̀ kan.
You will not live alone.
O ò ní máa jẹun lẹ́nìkan jẹun.
Pray that the Lord will help you.
Gbàdúrà.